Nínú ayé, mẹ́wàá ń ṣẹlẹ̀. Àwọn ọmọ adáríhurun ń dára wọn lóró. Àwọn ọmọ adáríhurun wọ́n ń hanra wọn léèmọ̀. Àní nínú ayé, hey, mẹ́wàá ń ṣẹlẹ̀ tó jẹ́ pé tẹ́ ẹ bá gbẹ̀mí gan, ẹ̀rù á bà yẹn, máa wò pé ah ah, ṣé ó possible kírú nǹkan báyìí kó máa ṣẹlẹ̀ nílẹ̀ dúníyàn? Ó possible o. Ẹ̀yin èèyàn wa, mo tún kí yín káàbọ̀ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo ayé níbi tẹ́ bá ti lóore ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá. Bó lójú ọjọ́ ṣe rí, ọ̀dẹ̀ òdùn bí lágbára Ọlọ́run, ọ̀dẹ gbogbo ọmọ dùn. Gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá ni mo kí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà wa. Lágbára Ọlọ́run, aburú kéré ó pọ̀ kò ní kàn wá láṣẹ Èdùmàrè. Ẹ tún wá gbọ́ eléyìí tí mo gbé wá o. Àwọn ọ̀rẹ́ mẹ́ta, ẹ̀kọ́ mo fẹ́ ká kọ́ o nínú ètò Nínú Ayé lónìí. Àwọn ọ̀rẹ́ childhood mẹ́ta, ó mẹ́rin ni wọ́n gan. Àwọn mẹ́ta dẹ̀ gbìmọ̀ pọ̀ láàrin àwọn mẹ́rin, wọ́n dẹ̀ pa kan lára wọn. Ìgbà tí wọ́n pa tán, àtàwọn òbí àwọn yìí tí wọ́n jọ ẹni tí wọ́n pa, wọ́n dẹ̀ jọ ń wá káàkiri. Wọ́n dẹ̀ ń gbìyànjú láti ìgbà tí wọ́n ti mọ ibi tí wọ́n pa sí, wọ́n wá ń gbìyànjú wọ́n láti máa avoid ibẹ̀ pé ẹ má jà lọ area bí yìí, àbí òkè ẹ jẹ́ kú jẹ́ káwa lọ bí yìí, torí wọ́n mọ ibi tí wọ́n pa sí. Ṣùgbọ́n bó wá làṣírí ṣe tú, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí kì í ṣàròsọ o. Bàbá ọmọ tí wọ́n pa ọmọ ẹ̀ ń bẹ ń bí o, ìyá ọmọ tí wọ́n pa ọmọ ẹ̀ ń bẹ ń bí o, ẹ̀gbọ́n tí wọ́n pa àbúrò ẹ̀ ń bẹ ń bí o. Ìlú Èrúwà nípínlẹ̀ Ọ̀yọ́ lélẹ́yìí tún ti ṣẹlẹ̀ o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ayé. Aláwọ̀ máa dárí wúrun, à ń dára wa lóró, kí ló dé? Wọ́n dẹ̀ pa Samson nípa àfọ̀nàfọ̀nsu. Torí kí ni wọ́n ṣe pa Samson? Ẹ̀ tí wọ́n gbọ́ tó wá sàn kankan. Wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n pa tán, wọ́n rí àwọn àláàtì kan tí wọ́n ti gba owó nínú àkáǹtì Samson. Ta ló gbowó? Bó ní gbogbo ọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ̀yin èèyàn wa, ẹ ká lọ, ẹ ká lọ. Àní mẹ́wàá ń ṣẹlẹ̀. Ẹ bá mi share fídíò yìí kó rìn káwọn èèyàn wa kọ́gbọ́n, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti rí èèyàn tẹ́ pé ẹ ti rò pé ah, èèyàn mi leléyìí, gbogbo inú yín, gbogbo ayé yín, ẹ kò lè lọ́wọ́. Ayé ò gbà bẹ́ẹ̀. Ẹ tún wá gbọ́ ilé tẹ́ ẹ bá gbọ́, ah, ẹ mọ̀ pé èèyàn burú, inú jìn, inú òkúkú ṣe é sí bí igbá, kò ṣeé sí. Bó bá jẹ́ kó ṣeé sí ni àbádá ṣe bí ẹ̀dá mọ̀, ṣùgbọ́n kò ṣeé sí. Ẹ̀yin èèyàn wẹ́ wá wo bí wọ́n ti pa Sámúsìn ni nípa àfọnáfọnṣun nílùú Èrúwà o, nípínlẹ̀ Ọ̀yọ́, bó ṣe ń lọ. Ṣùgbọ́n kí n tó gbé fọ́nrán yẹn wọlé, kẹ́ tó gbọ́rọ̀ lẹ́nu ìyá àti bàbá ọmọ àtẹ̀gbọ́n tí wọ́n pàbúrò ẹ̀, ẹ̀yin tó jẹ́ gbà àkọ́kọ́ yín rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ kànnì wa, ẹ subscribe sórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ bá ti subscribe tó, kíní kan ń bẹ wájú ẹ̀ bí agogo, ẹ tẹ̀ sí i. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ ẹ́, kíní yẹn gan-an ni yóò jẹ́ kẹ́ ẹ máa mọ̀ bàbá ń ṣètò lọ́wọ́, tá à ń ṣe live show wa lọ́wọ́, yóò sọ fún yín. Bàbá dẹ̀ fi fídíò tó sórí ìkànnì wa, yóò sọ fún yín. Bẹ́ẹ̀ bá ti wá tẹ kíní bí agogo yẹn, ó máa gbé options tó pọ̀ wá. All tó wà ń bẹ̀ lásán ni kẹ́ tẹ̀. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, gbogbo ètò wa pátá lẹ́ lórí ọ̀fẹ́ tẹ́ mọ̀ gbádùn. Ó yá, ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn wọlé, kẹ́ tún wá gbọ́, kẹ́ mọ̀ pé ah, inú bí mo ti máa ń sọ, inú jìnnà o, èèyàn dẹ̀ níkà, èèyàn burú.
Bó o lè Samson ṣe rìn àwọn.
Ní ayé sátọ̀ alẹ́ Jímọ̀ 17, nígbà mo rí àwọn ọ̀rẹ́ àtàwọn ìyàwó àfẹ́sọ́nà, mi ò lè máa bá wọn gbagagbága nínú ilé mi ṣe lọ sóko bí tí màá ti dìbò. Ó kún òun, ìyàwó àfẹ́sọ́nà àti ìyá rẹ̀ àti ẹ̀gbọ́n rẹ̀ nínú ilé ní Sunday ojú ọlá pé ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ jù tá a mọ̀ lẹ́yìn ọ̀kan tó ń jẹ́ Samuel Adébísí, ọ̀kan jẹ́ Olúwọlé ọmọ Mọ̀yọ̀fọ́lá.
Lára àwọn ọ̀rẹ́ náà.
Nínú àwọn ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ni tí wọ́n yára wọn, wọ́n máa ń wá sóko mi tí wọ́n máa ń sọ oúnjẹ mẹ́ta mẹ́rin, kì í ṣe pé wọ́n ń roko. Tó máa ń bá pẹ̀rẹ̀, á fún wọn lóúnjẹ, á fún wọn lóúnjẹ. Oúnjẹ náà ni ọmọ mi ṣètàn ní on the 17 yẹn ló pe ọ̀kan nínú wọn pé òun ṣe ń jẹ o, pé kán wá jẹun. Sunday ojú ọlá pé yẹn dẹ̀ wá, ó ní torójò rọ̀, ó ní láti pé kó bu ọbẹ̀ ti àwọn mẹ́tẹ̀ẹ̀ta fún òun, òun gbé lọ lẹ́nu, òun ò lè dúró káwọn fi jẹun. Sunday ojú ọlá pé fi kúrò lọ́dọ̀ rẹ̀ ní on the 17. Bó ṣe kété tó kúrò tán, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún mi, mi ti lọ sóko. Ìyàwó àfẹ́sọ́nà ẹ̀ wà ní, ìyàwó àfẹ́sọ́nà Samson yìí, ìyá ọmọ mi wọ́n wà lẹ́yìn ibẹ̀ ni Sunday ti tún pè call ẹ̀ tó wọlé, orí pé call wọlé, wá pè ìyàwó ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó ní Samuel Adébísí ọ̀rẹ́ ẹ̀ ó fẹ́ bá sọ̀rọ̀.
Ó pè sórí sẹ́ẹ̀tì ìyàwó ẹ̀. Gbọ́n àwọn pè sórí sẹ́ẹ̀tì ìyàwó ẹ̀ láti máa sọ wípé ibo ló fẹ́ gbà lọ ní ọjọ́ Sátọ̀dé on the 18 March, ọjọ́ ìdìbò. Ọmọ mi ló ń pò tiẹ̀ fẹ́ gbogbo ọ̀nà wàá jọ ọlọ́rìn wá lọ́wọ́ ọlọ́ba wa tó igi èédú. Ọmọ mi ṣe dú, mo ní igi tó ń fáwọn èèyàn, mi ò ṣe dú pé gbá kan, ṣùgbọ́n ọ̀nà àbájọ láti lè tán jáde ni wọ́n ṣe lè. Ó ní tó bá ti dàárọ̀ sátọ̀dẹ̀ yẹn lóde àwọn á lọ bá wọn tòbí wọn ní ọ̀dà gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ọmọ ò kọ̀ sí wọn lẹ́nu. Ńgbò tún bí mo ṣe ńgbà èmi ti lọ, ìyàwó ẹ̀ láti máa wá sọ fún mi pé bó ṣe tún di nǹkan bíi 7:02, 7:07 àbí 11, 11:07, 11, láti 11:02 sí 11:07, bí Samuel Adébísí ṣe tuntun ń pe
nọ́mbà rẹ̀ nú.
Nọ́mbà ẹ̀ ní nọ́mbà ìyàwó ló ń pè náà ti kú lórí Tiẹ̀ wípé lọ́la o, á lọ bá wọn ṣiṣẹ́ igi títò igi èédú o, á lọ bá wọn ṣe.
tiẹ̀.
Ń gbò síyàwó, ìyàwó gan gbé hall mọ́. Níbo ló wà? Ó lóun wà ní ọ̀nà Ṣàgámù, ọ̀nà Ṣàgámù lòun wà bóun ṣe wà yìí, láì jẹ́ pé ó kúrò nílùú Èrúwà yìí rárá, tó ń parọ́ fọ́mọ mi. Àṣé ilé Olúwọlé Mọyọ̀fọ́lá ló wà ní nàbà half a kilometre síbi tá a wà yìí lọ.
Ṣé pé kò sí lọ́nà Ṣàgámù tó
Kò sí lọ́nà Ṣàgámù tó pọ̀ òun wà, ilé Olúwọlé Mọyọ̀ ló wà. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn tó wá gba ọbẹ̀, wọ́n bá wọn ní abẹ́ igi tí wọ́n jókòó. So síwájú sí ní alẹ́ yẹn, bàbá Samuel Adébísí òun ò fi gbogbo ara rẹ̀, ilé òjìnà sí mi ń bí, kì í kí ọmọ yẹn torí pé kò kí àrìnfẹ́ nǹkan kan. Kàtó wá yọ mi lójú ni pé Bàbá ẹ̀ send owó kan sí orí àkáǹtì Bíọ́dún Adébísí láti fi ṣe kíni.
Abẹ́ máa wo kámẹ́rà yìí.
Nígbà táwọn ọlọ́pàá béèrè lọ́wọ́ ẹ̀, bàbá òun ní pé kó wọ́n fi ra ẹran lọ́wọ́ ọmọ mi, ọmọ mi sì tẹran. Nǹkan tó kọ́ fún sáwọn ọlọ́pàá nìyẹn. Létà tí àwọn ọlọ́pàá tó ń ṣèwádìí tí wọ́n padà wá gbé, ó ní òun lòun finance pé kí wọ́n lọ bọ́ òun tó igi èédú tí Bíọ́dún Adébísí, bàbá Samuel Adébísí, tí ò sì gé igi kankan, sorry, tí ò gé igi èédú kankan, yàtọ̀ sí igi tí àwọn NEPA gé, ibi tó sọ pé kọ́mọ mi ó lọ pàdé àwọn yòókù ẹ̀ tí wọ́n fi pa ọmọ rẹ̀. Kò sí pé bóyá òun ló gégi.
Níbo ni wọ́n pa sí? Bó lẹ ṣe rókù ẹ̀?
Tó lórí òkè tí ò jìnnà sílé mi yìí ni wọ́n pa ọmọ mi sí.
Nítòsí ń bí.
Nítòsí ń bí fẹ́rẹ́ alẹ́ tí àwọn múra láti pé káwọn lọ dìbò, ọmọ wà nílé. Kókó tí ẹ̀gbọ́n rẹ̀ dá òun láti mú kókó 2 náírà mọ́ínmọ́ín wàsó òun láti jáde. Ìgbà tó déwájú ilé tẹ̀ ń wò yìí, iwájú ilé mi yìí, Call ọ̀rẹ́ Samson Ojúọlápé àbẹ̀sẹ́ndì Ojúọlápé ó wọlé pé kó má mú set ẹ̀ jáde o, pé kó lọ drop set ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé? Ó ní àwọn fẹ́ lò láti pé àwọn olóṣèlú kan fẹ́ transfer sórí àkáǹtì àwọn ọmọ mi láti wá drop set ẹ̀.
Set.
Lẹ́yìn set ẹ̀ sì ní kíní ATM ẹ̀ máa wà, àmọ́ bí Sunday ṣe mọ pin number ẹ̀. So ọmọ mi drop set ọ lọ. Tó bá sì ti jáde bẹ́ẹ̀ yẹn, èdè àwọn lọ sóko ọdẹ ni o, báyìí lọ ni o. Ọmọ mi pẹ́ jù kó tó wọlé 12. Ìyá ẹ̀ ti mọ ìṣe ẹ̀, torí ìyá ẹ̀ gbọ́dọ̀ sọ oúnjẹ sílẹ̀ fún ọmọ pé kì í finú ẹ̀ ṣe.
Ẹ wá retí ẹ̀ títí ó pé yẹ kó dé.
Ìyá retí pété pé kò dé, kò dé. Ìyá ti lọ dìbò àtẹ̀gbọ́n, òun ò rí kó dé. Bó ṣe pé nọ́mbà ẹ̀ yẹn wípé bóyá ó mú set lọ.
Ẹ gbọ́dọ̀ ẹ̀ jẹ́ kẹ́ ẹ wo kìíní yẹn.
So Sunday Ojúọlápé ló gbé set ọmọ mi. Lọ́wọ́ òun set wà o. Samson mú set jáde. Ó ti jẹ́ ó bá àwọn Samuel Adébísí lọ sí ibi tí wọ́n ní pé yóò bá wọn to igi èédú. Wọ́n ti jọ lọ àti wọlé, wọ́n ti lọ́ọ́ pàdé ẹ̀ ní ọ̀hún. Lọ́wọ́ òun ní set wà o. Set àwọn ọmọ wọ̀nyí ṣàṣà ní tí ò sí lọ́wọ́ ìyàwó mi, torí pé tó bá alábíàmọ ni, tó bá ṣe ń jẹ tán, ẹ̀yẹ ni nọ́mbà ẹ̀ bá wọlé.
Bàbá, bó wá ní ẹ ṣe, bó lẹ ṣe rókù ẹ̀?
Àwọn ọpẹ́lọpẹ́ àwọn agbófinró tiwantiwa, àwọn Àmọ̀tẹ́kùn, àwọn ọdẹ àtàwọn ìlú, lórí bí ọjọ́ 8 tá a ti ń wá káàkiri tá a rí.
Bí ọjọ́ 8.
Tá a ti ń wá tá a rí.
Ṣe ò rí?
Àwọn ọ̀rẹ́ tí wọ́n pa yìí, wọ́n wá ń fi nǹkan kan pamọ́ fún wa táwọn òye wa ní pé tẹ́wọ́n bá pé wọ́n ń wá lọ ibi tí wọ́n pa ọmọ yẹn sí, àwọn náà kọ́fà bẹ̀.
Wọn ò ní gba.
Wọ́n á gba bí tó wà ṣe mọ̀ pé àwọn èèyàn ńgbà wọ́n bá ti rí pé nìkan ti gba bẹ̀ yẹn, àwọn èèyàn ò ní fura láti gba ibẹ̀ yẹn lọ mọ́. Bọ̀tí kété tí ó di pé ìfura ṣẹ̀ ń dé pé ọmọ yìí lọ́wọ́ nú, bàbá wọn gan ló tún wá mú bàbá ọ̀kan nínú wọn, Bíọ́dún Adébísí, òun ló mú ìfura bá mi Torí ìgbà tí ọ̀ṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, mo ti lọ report àwọn ọlọ́pàá under 28, 24 hours tí wọ́n ní pé ká sì máa wá.
Hours.
Òun tó wá ń gbéra lọ bá àwọn ọ̀rẹ́ ẹ̀ kan láti máa seek advice yìí pé tí ọ̀rọ̀ bá rí báyìí, ọgbọ́n wo lọ ní àbáyọ. Ibẹ̀ làwọn kan tó wá ta mí lólobó pé bàbá Bíọ́dún ti lọ ṣe nǹkan báyìí ní area command o. Òun seek advice yìí pé tí ọmọ kan bá jáde tí wọ́n jọ jáde nínú ilé papọ̀ at the same time, tẹ kẹsẹ̀ tẹ ṣe pé àwọn ilé ẹlẹ́rìí láti máa fún ní ibẹ̀ ni ó ti ta sínú ilé wọn bá wọn ṣe wá padà lọ bá wọn ọlọ́pàá pé
Níbo lẹ ti wá rí òkú ọmọ yìí?
lórí òkè ẹ̀gbẹ́ ilé mi ni wọ́n ti bá òkú ọmọ mi láti rí.
Nígbà tí ẹ rókú ẹ̀, báwo lẹ ṣe bá?
Kò ṣe máa torí pé ìyàwó mi wà níjókòó. Ẹ bá mú sẹ̀tì mi,
Ẹ jẹ́ ń wo, ẹ dákun.
ẹ bá mú sẹ̀tì mi.
Ṣé wọ́n ti bo ara ẹ̀?
A ti bo ara ẹ̀.
Ṣé wọ́n ti bo ara ẹ̀ nínú fọ́tò tẹ́lẹ̀ ìwọ̀n ayò?
Ààbò.
Ẹ má fi hàn wá.
Màá fi ẹ̀yin lè rí, ẹ̀yin lè rí, ẹ̀yin lè rí,
Ẹ jẹ́ káwá wò ó. Torí ó lòdì sí òfin n tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
ẹ̀yin lè rí.
Ẹ jẹ́ kí èmi rọra wò ó.
Ẹ ara fi hàn yín.
Òun rèé. Ó lágbára o. Òkú rẹ̀ rèé.
Kó ẹ̀ ní.
Kò sọ níbẹ̀ náà.
Ó wà mẹ́, orí ẹ̀ wà mẹ́, orí wà mẹ́, orí wà mẹ́,
Lẹ́gbẹ̀ẹ́. Orí eléyìí.
orí ẹ̀ ní ẹsẹ̀ nìyí, ìbọn ẹ̀ wọ́n dà sí lẹ́sẹ̀ báyìí.
Ok.
Ilé
Ó yé mi, ó ti yé mi.
ló wá jọ ẹ̀ ní.
Ẹ jókòó.
Ẹ̀yin ọmọ mi ọ̀pá.
Ẹ jókòó bàbá. Ẹ jẹ́ ń gbọ́rọ̀, ẹ jẹ́ kí màmá ó bá mi sọ̀rọ̀ kó tó bá tẹ̀síwájú. Màmá, ẹ má bínú torí Ọlọ́run. Kí lorúkọ yín?
Orúkọ mi ni Oyèdìran Tóyìn.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ wẹ́ fún ọkàn yín balẹ̀ jọ.
Òyedìran Tóyìn.
Ìfọkàn yín wá.
A ní rírú ẹ̀mọ́ lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run dùn yín nínú. Màmá, kí lẹ lè ṣàlàyé wọ̀nba ráńpẹ́ nípa ohun tó ṣẹlẹ̀ sọ?
Ohun tí mo lè ṣàlàyé ni pé ọmọ mi bá rí nígbà tó fẹ́ tó bá fún lòun lóko bẹ́ẹ̀ yẹn kì í pẹ́, ṣùgbọ́n àwọn ni wọ́n pè é pé kó wá bá wọn tóbi. Nígbà tó tó táìmù bíi 12 tó pẹ́ jù tó bá lóko pé ju 12 lọ tí ó fi wọlé mi rí. Mo bá pe Sunday, Sunday ìmàrọ̀ mọ́ mi, ìrí Samson. Ó ní Samuel àti àwọn olúwọlé ni wọ́n ní kó wá bá wọn tó gé o. Ọ̀dà ìrí o, ẹ̀ máa bọ̀ wá kájọ wá lọ ìrí o. Mo wá pè wọ́n pẹ́pẹ́pẹ́pẹ́, Sunday dé. Mo wá retí kí Olúwọlé ó dé àti Samuel, òun ò dé. Asápè kan pè wọ́n, wọn ọ̀yá ń gbọ̀yà wọn pa fóònù. Mo bá lọ da ìṣó bẹ́ẹ̀ bá ti máa rìn. Òun gan ló jẹ́ kí n mọ̀ wípé ó sọ fún àwọn Olúwọlé pé kí àwọn Olúwọlé wá bá òun níbi tí òun ti máa wálẹ̀. Ibẹ̀ ni kí wọ́n wá bá òun èní Sunday. Nígbà tó dé, àjọ kiri òkè yẹn lọ, àwa lọ, ó mú mi tọ́ lọ ibi igi tí wọ́n ó gé,
Wọ́n fẹ́ tó.
àbí igi tí wọ́n fẹ́ tò. Igi tí wọ́n á fẹ́ tò yìí, igi ọyọkẹ péré ni wọ́n gbé nílẹ̀ níjọ́ yẹn, torí òjò rọ̀ níjọ́ yẹn. Mo ní igi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tò dà nísìn. Ó ní ṣe bí mo rí pa igi Ọyọ kan tí wọ́n gbé jù ni wọ́n gbé ọ̀dà. Ló bá mú fóònù ẹni Sunday, ló bá play ẹ̀sìn mi létí. Ó ní kí n gbọ́ bọ́mọ mi ṣe dágbére láàárọ̀, yóò sì play ẹ̀. Òun gẹ́gẹ́ Sunday ní bí ó wípé Samson báwo lè ṣe fẹ́ rìnrìn ẹ̀ láàárọ̀ yìí. Samson wá òun ò fẹ́ lọ bìkan o, ṣùgbọ́n Samuel àtolúwọlé wọn ní kó wà bá àwọn tó gé o. Lọ́ba pè mí létí, mo bá gbóhùn ọmọ mi, ọ̀dà làbá lọ. Àwọn adóhùn, àwọn Olúwọlé tí mo ti ń pè àti Samuel wọ́n ti pa fóònù àrí wọn pè mọ́, báwo ló ṣe jẹ́ ìrí? Ńgbọ̀ ya wọn bá tọ́ sí fóònù lòun bá pè wọ́n. Mo ní má sọ bí ta wà fún wọn o, bí mo ti ní má sọ bí ta wà fún wọn, bí wọ́n ti dé báyìí, bí wọ́n ti pè báyìí, lọ́ba kà bí ta wà fún wọn. Mọ̀ lọ́dà wọ́n wà rọra bí ẹ̀ ló ṣàwọn ajá méjèèjì ti wọlé, ṣàwọn ajá méjèèjì ti wọlé. Mo ní ajá méjèèjì ti wọlé. Nígbà mo pè wọ́n, wọ́n láwọn ò rí ọmọ mi. Wọ́n ṣe mọ̀ pé ó kó ajá lọ́wọ́ lọ ọ̀gbẹ́. Ńgbà wá òun wá tún pè wọ́n padà, ẹ̀ ló níbo lẹ́wà, wọ́n wá láwọn wà níbi ẹ̀yìnkùlé.
Ṣé lára àwọn ajá òun la rí kan nù wọ̀nyí?
Kejì ní àwọn méjèèjì ní èkejì ní àwọn méjèèjì ní.
Àwọn méjèèjì rèé. Ó yá.
Òun wá pè wọ́n pé bo níbo lẹ́wà, àwọn wá sọ fún un pé àwọn wà lẹ́yìnkùlé ó di kẹ̀kẹ́ níbi tí wọ́n ti rókù ọmọ mi. Níbẹ̀ ni wọ́n láwọn wà, ènìyàn méjèèjì tì yín. Ọba ní kémi náà tún tẹ̀lé òun kálẹ̀ ẹ̀yìnkùlé ó di kẹ̀kẹ́. Mo ní ìtẹ̀lé ń lọ mọ́, àwa wọlé wá. Nígbà lọ wá aṣọ lọmọ sáǹtara pàràpàrà, ń gbọ̀ ya wọn dé. Mo wá ní Samuel, yìí màrọ́ mọ́ mi, Sunday yìí màrọ́ mọ́ mi. Sunday ní màmá òun ti jáde lọ́dọ̀ babaláwo kan. Babaláwo sọ pé ọpẹrẹ púpọ̀ níjọ́ yẹn ni pé ìfùgèjò wà nínú ẹran tọ́pa, ṣùgbọ́n lẹ́yìn ti jì. Mo ní àà ọ̀nà ọmọ tí Ọ̀nà ọmọ ṣe é jì lórí òkè yìí síbí yìí tẹ̀sí jẹ́ pé lọ́ba di kínní irú babaláwo ló sì tọ́jú náà rí ẹran tí ọmọ mi pa. Àbáṣáṣá eléyìí nígbà yá táwọn Samuel náà wá dé, mo ní látìgbà tí ti ń pè yín níbo lẹ lọ, ẹ pa fóònù ẹ pa fóònù ẹ̀lú fóònù pa. Wọ́n sá ń pé ńgbọ̀ ya Olúwọlé bá dáhùn. Olúwọlé ní àwọn tó ṣe pé báwọn ti nígbà tí mò ń lọ dìbò èmi àtẹ̀gbọ́n ẹ̀ àwọn rí mi, ìgbà yẹn làwọn ṣe wà lè rí òkè. Mo ní ṣẹ́gbà tẹ́ rí mi tí mo lọ dìbò tẹ́ lẹ́sẹ̀ lọ bá ọmọ mi lórí òkè. Wọ́n ní ẹ pé báwọn sì ti dé ọjà làwọn jókòó níbi táwọn gbé jókòó sọ́jà ní fóònù Samuel wà ríǹgì ni bàbá Samuel ní pé bí àláàtì, bàbá Samuel ń pe Samuel bẹ́ẹ̀ pé ṣó ti rà láàtì. Mo wá ní àláàtì kí ni bàbá ẹrìn.
Orúkọ ọmọ yín?
Ọjọ́ kẹsàn-án ní.
Ọjọ́ kẹsàn-án. Ó lágbára. Ẹ mọ̀ ní nǹkan wá gbédé dúró báyìí. Ṣé ìyàwó rẹ̀ lè? Ìyàwó àfẹ́sọ́nà ẹ jẹ́ n gbọ́rọ̀ díẹ̀
lẹ́nu. Wọ́n ń lo sẹ́ẹ̀tì ẹ̀ láti fi sẹ́ẹ̀tì ẹ̀. Ká tó wá.
Mò ń bọ̀, arábìnrin. Kí lorúkọ rẹ̀?
Orúkọ mi ni Òbídáre Abọ́sẹ̀dé.
Ògúndáre Abọ́sẹ̀dé.
Òbídáre Abọ́sẹ̀dé.
Òbídáre, wọ́n ní ìyàwó àfẹ́sọ́nà Samson. Bó o lọ ṣe rí láàrin ìṣẹ́jú kan?
Ní ọjọ́ Friday, ní alẹ́ ọjọ́ Friday ni Samuel pè sí orí fóònù mi pé òun fẹ́ bá Samson sọ̀rọ̀. Mo dẹ̀ ní láti gbé fóònù fún un. Nínú conversation àwọn méjèèjì, Samuel láti máa sọ fún wípé níbo ni ó ń lọ ní àárọ̀ ọjọ́ Saturday, which is on the 17, the 18 dìbò. So láti máa sọ fún pé òun ò sí lérò wà ní alẹ́ ọjọ́ Friday tó pé ẹ̀ pé òun wà ní ọ̀nà Ìṣàgámù, pé bọ̀ òun fẹ́ kí àwọn jọ lọ gbé igi èédú kan. Èyí wa Samson wá sọ fún wípé òun ti gbọ́ pé kò sí wàhálà, pé ṣùgbọ́n òun ò lọ síbì kankan, pé ṣùgbọ́n gbà tó pé òun pé káwọn jọ lọ gbé igi, pé òun máa tẹ̀lé lọ. Bọ̀ ní on the 18 yẹn, ìgbà tí wọ́n lọ ní on the 18 yẹn, ó dágbére fún wa nígbà tó fẹ́ máa jáde lọ wípé òun ti fẹ́ máa lọ sí ibi igi tí Samuel ní pé káwọn jọ wá gbé yẹn. Ó dẹ̀ ní pé òun ò ní pẹ́ dé, pé tóun bá dé òun máa wá jẹun yàtọ̀ sí kókó àti mọ́ínmọ́ín tó jẹ lọ. So ní àárọ̀ ọjọ́ Saturday election yẹn, Sunday pé báwo ló ṣe fẹ́ rin ìrìn ẹ̀. Ó dẹ̀ sọ fún pé òun ti fẹ́ máa lọ sí ibi igi tí Samuel pé òun sí. Sunday wá láti sọ fún ní orí fóònù wípé kó drop fóònù ẹ̀ kalẹ̀ sílẹ̀ ní ilé, torí tí mú fóònù ẹ̀ jáde lọ. So ìgbà tí Sunday wá pè é pé kó drop fóònù ẹ̀ sílẹ̀ nílé, ló wá fi drop ẹ̀ sílẹ̀. Ó wá ní kó máa bá ní abẹ́ pílò ní yàrá òun, pé bẹ́ẹ̀ ni òun máa fi fóònù yẹn sí, ní pé kó mú ní ibẹ̀. So later Sunday ṣá padà wá ní àárọ̀ ọjọ́ Saturday yẹn, ó wá mú fóònù yẹn. Ìgbà tó bí nǹkan bíi 12, torí tó bá jáde lọ ipò lọ dẹ̀gbẹ́ bẹ́ẹ̀ yẹn, ó pẹ́ jù, aago 12 ó ti wọlé dé padà. So ìgbà tó wá di bí nǹkan bíi 12 tá a rí, a ṣá pé Sunday wípé a rí Samson, ò bá oníṣẹ̀lẹ̀ kí ló dé, níbo ló wà. Ó ṣá pé àwọn Samuel tó pè ní ilé ní àárọ̀ ọjọ́ Saturday yẹn. Ìgbà tá a pé àwọn Samuel, wọn ò gbé kọ̀. Ìgbà tó yá tó di bí ìrọ̀lẹ́, tèmi náà pé Samuel, ó ní pé òun wà ní ilé ó di gàngàn. Ìgbà tó tún yá ta tún pé again, ó tún lóun wà nínú Èrúwà. Èwo la fẹ́ gbọ́ nínú méjèèjì? A pè é oníbi báyìí lò wá, tún pè é ó tún
Ìwọ ò béèrè lọ́wọ́ ẹ̀pọ̀ ọkọ rẹ̀ ń kọ́?
Mo béèrè lọ́wọ́ ẹ̀. Ìgbà tí mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹni tẹ́ pè jáde kúrò lẹ́kọ̀ọ́ yẹn Samson, ó ní pé ẹ̀ rí. Mo nígbà tẹ́ ẹ̀ rí tẹ́ ẹ̀dẹ̀ bá níbi tẹ́ sí ní kó wá bá yín, kí ló dé tẹ́ fi sọ fún wa nílé tó fi jẹ́ pé àwa la ṣẹ̀ wá ń pè yín pé níbo ni ẹni tẹ́ pè kúrò ní ilé wa? Ó ṣà nípa òun ò rí Samson. So ìgbà tó wá di ọjọ́ Sunday, ẹ̀yìn fóònù ẹ̀ ọwọ́ Sunday ló wà látijọ́ Friday yẹn. So ìgbà tó wá di ọjọ́ Sunday, torí fóònù ẹ̀ ó máa fi ATM ẹ̀ sẹ́yìn fóònù ẹ̀. So ìgbà tó wá di ọjọ́ Sunday yẹn, Sunday mú fóònù ẹ̀, mo ní kó bá mi mú fóònù ẹ̀. Sunday wá láti máa bi èmi pé kí ni mo fẹ́ fi fóònù ẹ̀ ṣe, ìyẹn fóònù Samson. Mo ní kí mi lè fi fóònù ẹ̀ ṣe, pé kó ṣàbà mi mú fóònù ẹ̀ wá. Ó ṣàpadà mú fóònù ẹ̀ wá fún mi ní ọjọ́ Sunday. So ìgbà tó di ọjọ́ Sunday yẹn, mo rí pé bó ṣe fún mi ní fóònù yẹn ní something around 5:54 ní ọjọ́ Sunday yẹn, wọ́n debit ẹ̀. Ìyẹn Sunday withdraw owó nínú àkáǹtì Samson, ó withdraw owó nínú àkáǹtì ẹ̀, wọ́n debit ẹ̀.
Ọ̀dà, mo ń bọ̀. Àwòrán rẹ̀ rí àbí?
Bẹ́ẹ̀ni.
Ó mà lágbára o. Àwòrán Samson rèé. Samson tó ọmọ ọdún mélòó?
25.
25 years. Ah, ó lágbára. Níbo wá ní nǹkan gbédé dúró? Bàbá ẹ máa sọ̀rọ̀, bó ní nǹkan dé dúró báyìí lọ́dọ̀ àwọn ọlọ́pàá?
So nígbà tí a ti fi àwọn agbófinró tó wá gbé wọn, a lè bá wọn ṣiṣẹ́ wọn bó ṣe wù wọ́n ni wọ́n ń ṣiṣẹ́ wọn. Tèmi tí mo rí ni pé wọ́n kó wọn lọ sí Ìbàdàn Ìyágànkù. Ìgbà kan tó kó wọn lọ yẹn, wọ́n ní pé wọ́n wá ṣe ọmọ yẹn inú statement tí Samuel Adébísí ṣe Gbogbo àwọn ibi tó fẹ́ mú wa lọ, bàbá àti ìyá àtàwọn fámìlì wọn yarí pé wọn gbọ́dọ̀ lọ ṣe vision kankan o. Even to the extent yìí pé DCO tó gbọ́mọ yẹn sínú mọ́tò Ọlọ́run ló ní pé kí wọ́n ṣe yẹn, wọ́n bombard ẹ̀ ní police station ní tipátipá ni wọ́n fi dá ọmọ yẹn padà sínú cell. Ibi tí Samuel fẹ́ mú wa lọ láti lọ ṣe investigation àwọn nǹkan kan, ibẹ̀ la ti padà rí òkú ọmọ mi. Àárọ̀ ní aago 9 nìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tí wọ́n pa àwọn tí wọ́n gbúròó wọn, tí wọ́n sọ̀rọ̀, wọn ò deny pé wọ́n gbọ́rọ̀ àwọn. Orúkọ tí ìyá yẹn tó ń sì ń sọ fún ọ pé àwọn ọmọ ọmọ òun wà níwájú ìta, ìbọn tẹ́yìn, ẹ̀ má yìnbọn mọ́ àwọn ọmọ òun o, ẹ má yìnbọn mọ́ àwọn ọmọ ọmọ òun o. Wọ́n ní àwọn ìkẹta àwọn làwọn ń wá níbọn tẹ́ tí yìn lókè látọ̀ kílẹ̀ wá.
Níbo ni wọ́n kó àwọn afurasí ìbò náà kó wọn sí báyìí?
Bí wọ́n ṣe sọ fún ẹ mọ̀ pé òṣojú èmi mọ́, wọn ni wọ́n ti kó wọn lọ sí magistrate, láti magistrate wọ́n ti kó wọn lọ sí principal.
Tẹ́ ẹ fẹ́ lọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Anthony General àbí nípínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ adájọ́ àgbà, àti kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú àwọn tó ṣe pé wọ́n wà tí wọ́n mẹ̀tò tí wọ́n mòfin, kí lọ́dọ̀ wọn lórí ikú aláìmọ̀kan tí wọ́n ṣekú pa yìí?
Àti gómìnà, àti inspector general of police, àti Anthony General, àti kọmíṣánná ọlọ́pàá, àti gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀, àti gómìnà sọ síwájú, gbogbo wọn pátá kí wọ́n dìde fún rẹ̀ lọ́mí, kí wọ́n má jẹ́ kí ìyà ìjẹ mi bí ọmọ mi ò sí ìkìkù lásìẹ̀ǹt.
àti kọmíṣánná àti gómìnà ìpínlẹ̀
Àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ àwọn ni wọ́n ṣekú pa. Nínú statement, nínú gbogbo nǹkan tí wọ́n ń sọ kò pamọ́. Tí ẹ bá dẹ̀ fojú rí òkú ọmọ mi, wọ́n ti mọ̀ wípé àwọn náà ni wọ́n pa. Èsì ṣẹ̀ṣẹ̀ ṣe àkọ́ṣe wọn kí wọ́n dìde sí ọ̀rẹ́ mi lórí àwọn ọ̀daràn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Àwọn ní àwọn ọ̀gá, wọ́n ní àwọn tó wọ́n rán wọn. Mi ò dárúkọ, mo mọ̀ pé wọ́n rán wọn ní kọjọ nítorí Ọlọ́run. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn kò bọ́ gẹ́gẹ́ bí òfin, kán bá ń fòfin mú wọn.
Ẹ̀yin àǹtí, ẹ bá ń gbé, ẹ̀yin ni Samson gbọ́dọ̀ rí àbí?
No, ìgbà ìjọ èmi làlátẹ̀.
Kí lorúkọ tí yín?
Orúkọ tèmi ni Ọláòṣègbà Olúwabùkọ́lá. Ọláòṣègbà Olúwabùkọ́lá. So ìjọ Friday mi wá sùn bíbá yín torí mo máa ń dìbò. Ìlú àbí mo sì ti ń dìbò torí ibi iṣẹ́ mi ló ṣe jẹ́ kí n wá.
Nígbà tó ti máa rí,
Tí mo ti máa rí. So mo wá wá ń jọ Friday, àjọsùn bí ìmọ̀júmọ́ ọjọ́ Friday, Saturday yẹn ni. Saturday mo sì rí, ó wá kí mi inú ilé, àǹtí ẹ káàárọ̀. Mo ní àárọ̀. Mọ́ èmi sì ní kó gbá gbogbo lẹ́nu ilé, ó sì mú gbálẹ̀, ó ń gbálẹ̀, ó sì ń fi ọ bó ṣe ń gbà. Mo ní Samson, palẹ̀ mọ́ bíbẹ̀ yẹn. Ó sì gbà, ó sì gbé sókè, ó sì gbà. A sì jọ sọ̀rọ̀ gbogbo. Mo sì lọ fọnú bàtẹ́ tí mo wọ̀ gẹ́. Ó wá bá mi níbi tí mo ti ń brush eyín mi, ó ní kí n pààrọ̀ bàtà yín. Bá a sì lọ bí election àti mọ́ èmi torí kò mú voters card. Mo ní ìwọ tó ń sọ̀rọ̀ ẹ pé kádìbò kádìbò, wọ́n ń tiẹ̀ kí ló tó fún tó wá dìbò? Ó lórí òun ò mú voters card wọn wá láti Èkó, pé òun rántí mu wá láti Èkó. Èmi àti mọ́mì wá ṣe lọ sí ibi ìdìbò yẹn. Bá a sì ti dé, mọ́mì wá dáná, àjẹun tó mú wa ṣe jẹun tó bá wọ́n á fẹ́ sùn síbi ọkàn ní bí nǹkan òun ṣe kan ti táwọn jí nìyẹn pé ọmọ àwọn ẹpẹ́ tó bá yẹ kó ti wọlé wá, pé 12 ló ti máa ń wá. Mọ́mì sáré àsáré sáré, wọ́n sáré pé àwọn ọ̀rẹ́ wọ́n kọ́kọ́ ní àwọn ò rí wọ́n pé Samuel ní òun ò rí o, òun ò rí o. Ìgbà tó yá, wọn kò gbé fóònù wa mọ́ ni.
Níbo náà ti padà rí òkú rẹ̀?
Lẹ́yìn òkè tá ti ń wá níbi
Níbi tí wọ́n ní kó wá bá wọn yigi.
Ibi igi kọ́, ẹ̀yìn odi gẹ̀gẹ̀ tí wọ́n láwọn wà níjọ́ tí mò ń wá. Ẹ̀yìn odi gẹ̀gẹ̀ tí wọ́n láwọn wà yẹn ẹ̀yìn wọ́n ti rókù ẹ̀.
Gangan ti wá padà rókù ẹ̀.
Ẹ̀yìn odi gẹ̀gẹ̀ tí wọ́n níbẹ̀ làwọn wà. Ẹ dákun, bàbá Samuel náà tún ṣe nǹkan kan. Ẹ bá kí ọmọ Nàìjíríà bá mi bí owó kí ló transfer sọmọ ẹ̀ níjọ́ náà, owó kí ló transfer sọmọ ẹ̀ níjọ́ yẹn.
Òun àtọmọ òsì rẹ̀.
Owó kí ló transfer ẹ ní bẹ́ẹ̀ níjọ́ tọmọ ẹ, ọmọ ẹ ló tún fẹ́ mú àwọn ọlọ́pàá lọ síbì kan tún gbà wọ́n wà lérú wọn àbáyé fún investigation, wọn ò jẹ́ kí ọmọ yẹn ó mú ọlọ́pàá lọ síbẹ̀ ká tó rókò.
Odidi ọjọ́ 9 lẹ lò kó tó di.
Ó ṣe kò ọlọ́pàá àtìyá ẹ jókòó síwájú ọkọ̀. Òun bàbá ò jẹ́ wọn lọ kó bá mi. Bàbá Samuel ti wà lé ní ìsìnkú bá mi ṣiṣẹ́ lórí ẹ̀. Owó kí ló transfer sọmọ ẹ̀ níjọ́ ìdìbò?
Ó dáa.
Ẹ ṣe é, káwọn ọmọ Nàìjíríà jọ.
Ẹ ṣeun.
Ọmọ Nàìjíríà jọ Lẹ́nìkan ẹ wò ó bàdá, ọkùnrin yìí, ọmọ yìí lọkùnrin ẹyọkẹ tó bí.
Yóò gbọ́dọ̀ ṣe wá gbé o.
Ọmọ yìí nìkan lọkùnrin ayọkẹ tí mo ní. Òun nìkan lọkùnrin ayọkẹ tí mo ní. Ọmọ yìí nìkan lọkùnrin ayọkẹ tí mo ní. Tí bá bẹ̀ wọ́n, àwọn tó wà sùn bí yìí, wọ́n sì bọ́ sórí bẹ́ẹ̀dì ọmọ mi. Gbogbo bá wà ní wọ́n sì tọ́ sùn síbẹ̀. Àwọn ọ̀rẹ́ yìí, wọ́n sì tún sùn sí bẹ́ẹ̀dì ọmọ mi, wọ́n tún sùn sí báyìí. Máa wá jí wọn, máa bẹ̀ wọ́n.
Ọ̀gá tún wà tó yẹ kẹ́ ẹ gbọ́, eléyìí náà bẹ́ẹ̀ tó yẹ kẹ́ ẹ gbọ́ wà lórí, ó wà ní fóònù pásítọ̀ èsì. Ẹ̀dá kò tó rí ọlọ́wọ́ yìí nìkan ọkùnrin ayọ́kẹ́ tí mo ní nínú àwọn ọmọ mi ni. Wọ́n bá ń bí bàbá sábà ìlú kí ló tó aṣọ àsọmọ ẹ̀ níjọ yẹn, àti pé kí ló tí ò lọ ṣe investigation. Kí ni ìdí tí ọlọ́pàá ọmọ tọrọ ọmọ ẹ ló fẹ́ máa ọlọ́pàá yìí lọ gan níjọ yẹn kó tó di parí ọmọ
Ẹ má ti jà gbọ́ nǹkan kan báyìí.
Kò lọ bàbá Samuel tí wọ́n bá.
Ẹ̀yin èèyàn, ṣe tún rí pé lè tún lágbára? Eléyìí tó ṣẹlẹ̀ yìí kì í ṣàwọn arúgbó, àwọn ọ̀dọ́. Ṣe bẹ́ẹ̀ gbọ́ age Samuel, automatically gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ yẹn age bracket kan náà, age group kan ni wọ́n. Samson wọ́n lọ́mọ 25 years ni. Àwọn ọ̀rẹ́ tí wọ́n ní wọ́n yí ká Samuel gbogbo wọn. Ẹ̀yin náà ẹ gbọ́ scenario yẹn, bí wọ́n ṣe ta ọmọ yẹn tí wọ́n lọ pa ọ̀rẹ́ wọn ni o. Ẹ wàá mọ tó ibi tẹ́rù èèyàn tó ti wá bà mí jù ni wípé dọ́rìn ìgbà tí wọ́n ń wá Samson, ilé àwọn Samson, inú yàrá Samson, orí bẹ́ẹ̀dì Samson làwọn dẹ̀ ń sùn. Ìyá yẹn ní òun máa tún lọ bá wọn wípé ẹ jọ̀ọ́, bó la ṣe fẹ́ sọ̀rọ̀ ẹ̀, wọ́n dẹ̀ ń claim wáyé, àmọ́ wa náà ni àmọ́ bó ṣe jẹ́. Ṣe rí i pé nújìn gbogbo ẹ̀yin òbí tẹ́ bá lórí ọ̀fẹ́, tẹ́ bá come across ètò yìí, mo fọlọ́ǹbẹ̀ yín, ẹ pín kó dọ́dọ̀, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, kì bá ìjọ́dọ̀ lọ́kùnrin, kì bá ìjọ́dọ̀ ọ̀dọ́ lóbìnrin, ẹ bá mi pín kó dọ́dọ̀ wọn. Nínú ayé mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Trust nobody. Inú ẹnìkan ló mọ, o mọ ẹni tí wọ́n pè ní kòríkòsùn, so mọ tó ń rò, so mọ tó ń rò lọ́kàn ẹ̀. Ẹ wo bọ́n ṣe pa ọmọ yẹn gbé, tí wọ́n dá ẹ̀mí ẹ̀ légbodò, tí wọ́n ké àlá àti ìran rẹ̀, tí wọ́n ké kúrú. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ pé mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ayé, mélòó làwọn akọ̀ròyìn ń rí report? Ṣebí yìí tán bá rí náà report. Àìmọye èyí tí wọ́n ṣe kíni, tí wọ́n rí report. Ẹ̀yin ẹ̀ tún wá wo ilé iṣẹ́ rí pó lágbára. Kọ́lọ́wọ́n bá kó mọ̀ kó wa yọ ni. Mo kàn tó mú wá ni fún gbogbo àwa òbí, gbogbo àwa ọ̀dọ́ lọ́kùnrin àti lóbìnrin, ká kẹ́kọ̀ọ́. Don't trust anybody. Ọ̀rẹ́ ẹ̀ kò rí kòsùn tí wọ́n jọ ń jẹ, tí wọ́n jọ ń mu, tí wọ́n jọ ń sunú ilé, tó jẹ́ pé tọ́wọ̀n bá ríra wọn, wọn tí wà òkè, wọ́n á pera wọn. Wọ́n dẹ̀ pa kan nù wọn, wọ́n pa Samson. Ó mọ̀ pé any update tí mo bá tún gbọ́ lórí kéèsì lágbára Ọlọ́run máa mú wá fún wa. Mo kàn ní kí n tún mú wá fún wa ní o, pé nínú ayé mẹ́wàá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Kọ́lọ́run ọba kó ṣe kíni, kó mọ̀ kó wa yọ, kó mọ̀ dáàbò bò wá, ká mọ́ lùgbàdì ayé. Mo dúpẹ́ lọ́wọ́ alàgbà Fásulé tọ́lọ́ ń lò láti ṣe fọ́nrán yìí. Ọlọ́run mọ̀ fún yín ṣe. Gbogbo wa pátápátá àní lùgbàdì, a sì dé bọ́ sọ́wọ́ àwọn abínú ẹni, àwọn tí ó dẹ́mi wa légbodò, tí ó gé àlá àti ìran wa kéré, àní bá wọn rìn o. Bàbá sì ti ń bá wọn rìn, Ọlọ́run máa pín wa níyà lágbára Ọlọ́run. Ẹ wo, kò ní jù báyìí lọ lórí ètò nínú ayé lónìí. Ẹ tó bá tún dìgbà míì, ẹ tún lórí ọ̀fẹ́ látún ti bá wa pàdé. Ẹ bá mi pín ètò ìkórìn dáadáa káwọn èèyàn wa kán lè ṣe kíni, kí wọ́n lè kọ́gbọ́n. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London,
Wọ́n ń gbọ́ wa.
àní lamẹ́ríkà o, ní gbogbo Yúróòpù pátá, ọmọ Yorùbá ní diaspora, Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
Wọ́n ń gbọ́ wa. Wọ́n ń gbọ́ wa. Wọ́n ń gbọ́ wa. láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV.
Táwọn ayé ń wò.